Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọlúwàbí àti ojúlówó àti ògidì ọmọ Yorùbá, ẹ má ẹ ṣe ẹ rí ọ̀rọ̀ wa, a gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́ ẹnu rárá rárá. Báwọn bàbá Akíntóyè ṣe ń ṣiṣẹ́, tá gbogbo ara ṣiṣẹ́ tọ̀sán tòru, àti gbogbo àwọn tó wà ní YSDM, àwọn kan jókòó sí kọ́nà. Not only were they criticizing what they were doing, but wọ́n condemn. Ìyẹn ni mo ṣe pé kínní ní the PhD syndrome among the elites. Kí ni ìtumọ̀ PhD? Ìyẹn là ń pè ní pull him down by all means. Pull him down by all means. That is, kàkà kíkú má tí wọ́n má jẹ sèse, wọ́n á fi gbogbo ẹ̀ ṣàwàdànù. Ìdí tí wọ́n, mo rò pé Bíbélì ló sọ, ó ní ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé ni àṣeni ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó yẹ kó gbárùkù ti ìjàngbara yìí, tá mọ̀ pé n tó wà ń bẹ̀, àǹfààní ńlá tó wà ń bẹ̀, kì í ṣe tá a lè fẹnu kà tàbí tá a lè fẹnu sọ láàrin ìṣẹ́jú 10, láàrin wákàtí kan, láàrin wákàtí 2, even láàrin 24 hours. A lè sọ advantages tó wà nínú pé ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. But àwọn kan kò ṣe, kò jólúrè ṣe ni wọ́n. Koiki ni mo tún listen sí message, program tó ṣe, tó send sí mi. Ó tún sọ̀rọ̀ àwọn kan tó ń pè ní Global Directorate. Global Directorate, according to what I heard from Koiki, ó dà pé majority tó wà nínú group yẹn ọmọ Yorùbá group ni wọ́n o, but ó dà pé Britain ni wọ́n base sí, or maybe they are scattered all over Europe. Ṣé rí, kò dáa, ìjà ìlara kò tán bọ̀rọ̀ lọ̀rọ̀ tó wà láàrin àwọn ọmọ Yorùbá. Tẹ́ bá ń wá àwọn ẹ̀yà tó ní ìlara jù láyé síra wọn, Yorùbá ni. Ṣé rí Ìgbò bá ṣe burú tó yẹn, wọn ò kì í ṣe ìlara ara wọn. Níwọ̀n bá tí mo mọ̀ wọ́n mọ̀ ọ́. Ìgbò tó bá ti jẹ́ Ìgbò tó Ìgbò, wọ́n máa ń sowọ́pọ̀. Ẹ wo àwọn Fúlàní, àwọn Fúlàní tó jẹ́ pé àárín wọn gan elite mélòó or elite mélòó ló wà láàrin wọn. Majority of them are herders and either bandits, terrorists or so on. But ẹ wo wọ́n ṣe sowọ́pọ̀, ẹ wo wọ́n ṣe kóra wọn jọ. Ẹ wo nǹkan tí Buba Galadima sọ some 1 or 2 weeks ago pé àwọn làwọn lọ gbé Buhari wá láti wá jà, láti wá ṣiṣẹ́ tán fẹ́ kó ṣe fáwọn. But dípò káwọn èèyàn wa tán jẹ́ ọmọ Yorùbá tán wà ní diaspora kán gbárùkù ti iṣẹ́ yìí, ṣe náà ń condemn, and it's very sad, very very sad. Kí lẹ̀ ń condemn bàbá Akíntóyè fún? Kí lẹ̀ ń condemn Ìgbòho fún? Wọn ò sọ pé wọ́n fẹ́ gbàpótí ìbò. You sat down, you were criticizing and condemning consistently. Ah, ẹ dẹ̀ pera yín ní ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kí lẹ fẹ́ gbà kan? What are you out to profit in this your consistent and constant condemnation? Hmm? Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi now. Most of you tó wà ń bẹ̀ yẹn, mo mọ̀ pé àgbàlagbà wà láàrin yín. Gbogbo yín kẹ́ tó di pé ẹ sá kúrò Nàìjíríà, tí Nàìjíríà bá dáa, tí Nàìjíríà, àwọn ọmọ àwọn British born mélòó lẹ rí tó sá wá sí Nàìjíríà in the last 30, 40, 50 years? Yàtọ̀ sí pé bóyá àwọn tó jẹ́ bíi diplomats. Àwọn ọmọ Saudi Arabia mélòó lẹ rí tó sá wá sí Nàìjíríà? Láti Dubai, àwọn èèyàn Dubai mélòó lẹ lè tọ́ka sí pé wọ́n ń gbé ní Èkó, wọ́n ń gbé ní Kaduna, wọ́n ń gbé l'Àbújá, wọ́n wá ṣiṣẹ́ ń bí? Àwa Nàìjíríà yìí náà ni. Tí ìlú wa bá dáa, tí ìlú yín tẹ̀ ń pọ́n gẹ̀gẹ̀, tẹ̀ ń torí síbẹ̀ condemn orílẹ̀-èdè tiyín, tẹ̀ ń fọwọ́ òsì jíwèé lé bàbá yín àti ìyá yín, tí ìlú ti wá tí yín tẹ̀ ń pè Nàìjíríà tó bá dáa, ṣé ẹ̀yin á kúrò nílùú? Ẹ lọ ń ṣẹrú nílùú. Àbẹ̀rú kọ́ lẹ́ ń ṣe?
Wọn ò regard yín as citizens. Ẹ lè ní páálí o, but tó bá di kàráǹgídá, wọ́n á fún yín ní boot. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé tí Nàìjíríà bá dáa tó gbé yìí tó gbé ọmọ yín, ṣáwọn èèyàn máa gba Mediterranean sá lọ kúrò lù? Àbẹ́ẹ̀ mọ̀ pé majority àwọn tó ń sá kúrò ní Áfíríkà tán lọ sí European countries, Asian countries, even the worst countries in the world, ẹ̀ bá Nàìjíríà ọmọ Yorùbá ń bẹ̀. Inú yín dẹ̀ ń dùn. Iṣẹ́ tí bàbá Akíntóyè ń ṣe, Ìgbòho ń ṣe àti YSDM, kò sẹ́nì kankan nínú wa tó ṣe rí. Kò sẹ́nì kankan tó ti jìjàǹgbara rí. Everybody is just putting what idea tán ní here and there. And instead of supporting this great, great old man, ẹ jókòó síbì kan, you sat down in your comfort zone, you are condemning them. Gbogbo bí Fúlàní ṣe lọ ń pààyàn ní Benue tó ń pa 200, 300, mass grave, mass burial, you didn't see that. It didn't cross your mind wípé bọ́n ṣe ń ṣe ní Benue, tó ń ṣe ní Plateau, tó ń ṣe ní North, tó ń ṣe ní gbogbo everywhere, wọ́n ṣe l'Ondo State. Even presently ó sì ń ṣẹlẹ̀ l'Ondo State, l'Ondo tiwa yìí. Ibi ilẹ̀ wà, bóyá ẹ̀dẹ̀ gbọ́ wípé ọba mẹ́ta lẹ́kìtì State ni wọ́n padà nù ní fọnáfọnṣu, odidi ọba ìlú. These people don't care about anybody. Ẹ̀yin dẹ̀ ẹ̀dẹ̀ ń gbè sẹ́yìn wọn. Nǹkan tẹ́yin ò lè ṣe, ẹ ò lè wá sí ìlú kẹ́ wá ṣiṣẹ́ tí bàbá Akíntóyè ṣe. No, but you like to criticize, you like to condemn, just like Professor Moyo Okedeji. Ibi ìlà wà some few years ago, maybe 2 or 3 years or something, some at least there was this couple who came all the way from America tí wọ́n lọ, wọ́n wá lọ holiday ń bí pé àkáwọn tiẹ̀ ṣe wá lu wọn o. Wọ́n dẹ̀ ń travel lọ, ìyàwó, ọkọ àti daughter wọn, ọmọ ọdún 10. This same barbaric maniac tó ń pè ní Fúlàní herders wọn, wọ́n dẹ̀ cross, wọ́n dẹ̀ jí màá yẹn gbé, ìyàwó ọ̀tọ̀. Kí lójú àwọn méjì, àwọn couple yóò rí inú igbó? Wọ́n fi ìbásùn bá ti woman yẹn jẹ́. Ọkọ ńkọ́, wọ́n wá ń gùn bí ẹṣin, wọ́n ní kókó kókó, wọ́n wá ń gùn káàkiri, wọ́n tún wá ń bá sùn láti òdì. Ọmọ wọn náà wọn ò spare. Gbogbo wa la ti gbọ́ video, audio recording woman yẹn tó ń sun ẹkún gbà tó ń narrate experience wọn pé àwọn ti decide pé láyé Nàìjíríà àwọn ẹ má sọ nǹkan tó jọ lójú àwọn mọ́. Kẹ́mi Badenoch nìyẹn. Ó ní ká má tiẹ̀ pè ń lọ́mọ Nàìjíríà because ó mọ experience tó ń ti bá ní kẹ́ ẹ̀yin tẹ́ wà ní Global Directorate àti Professor Oyè Òkèdèjì, ẹ tiẹ̀ wálé, ẹ má wulẹ̀ máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ẹ wá sílé kẹ́ wá express nǹkan tá ń pè ní kidnapping. Bóyá tá bá gbé méjì nínú yín tàbí mẹ́ta, tẹ́ bá wálé, táwọn tọ́wọ́ àwọn kidnapper bá tẹ̀ yín, mo ń gbàdúrà pé kó tẹ̀ yín, tẹ́ wá wo nǹkan tí mẹ̀kúnnù suffer nílùú Nàìjíríà, especially nílùú Yorùbá. Èmi ò ń sọmọ Nàìjíríà o. I am a bona fide Yorùbá man to the core. Báyìí làwa dúró lẹ́yìn Ìgbòho àti bàbá Professor Banji Akíntóyè. Ẹ lè ṣe nǹkan kan, ẹ lè ṣe anything. Ní recently tí Ìgbòho wá sí, next week Tuesday ló máa pé 2 weeks. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mo gbéra láti Ondo State pé mi ríran. I went on that journey. I was there at Ọ̀yọ́ Aláàfin Palace. I was there at Orílẹ̀ Igbó, Orílẹ̀ Igbó lọ́dọ̀ ọba kábíyèsí, ọba tán fi ń jíwèé fáwọn ọba, ọba tó gba ìdọ̀bálẹ̀ ọba làwọn yẹn. Ẹ lè kúrò ní Britain. Mrs. Olaye was there. She bought ticket. Kì í pé wọ́n gbowó fún wa ń bè àwa tá a lọ, kì í pé bóyá ń gbowó kan fún wa. Ìfẹ́ tá a ní sí orílẹ̀-èdè wa, ìfẹ́ yẹn la fi lọ síbẹ̀. Èmi lọ, ìyàwó mi tẹ̀lé mi lọ. Tẹ bá wo convoys of cars, bí ìyàwó mi ṣe ń ròyìn pé wow, ìgbà tí Ìgbòho wọ̀lú, òkìkí kan, ọmọ ọdún 5, 6 ń mọ ẹni tí wọ́n pè ní Ìgbòho. Everywhere, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho. Come and see, come and see siren. Ẹ wá wo àwọn security guard. Nǹkan tá ń ṣe, bóyá náà lè fi ṣe fún president of the country. Èrò tó wà ń bẹ̀ yẹn, Wọ́n á lé ní tí wọ́n bá fẹ́ tó 2 million, wọ́n á jù bẹ́ẹ̀, wọ́n á súnmọ́ 2 million. Kí lẹ̀yin lè ṣe àfi kẹ́ ẹ máa jata ẹnu bí tẹ́ wà? Èmi ò ń condemn èèyàn. Ohun tèmi ò bá lè ṣe, mi ì ní condemn ẹni tó ń ṣe, because iṣẹ́ tọ́lọ́run gbé fún olúkàkú wa ó yàtọ̀ síra. Tọ́lọ́run ò bá pè yín tí ò gbéṣẹ́ lé yín lọ́wọ́, don't condemn, don't criticize destructively. If you can't give a constructive criticism, just keep quiet. I'm referring to those of you who call yourself Global Directorate àti many many other groups bẹ́ẹ̀ tẹ́ máa condemn. Ẹ má bà iṣẹ́ yìí jẹ́. And moreover, let me tell you one thing, ẹ lè bà iṣẹ́ yìí jẹ́, kò possible, nítorí pé oòrùn bóòrùn ṣe wà yẹn, Ọlọ́run ló dá oòrùn, kò sẹ́ni tó lè fi ìbọn já oòrùn lulẹ̀. Bẹ́ẹ̀ ṣe rí òṣùpá tó ń yọ yẹn, ó wà timely, ó dẹ̀ wà precise, ìgbà tó yẹ kó jáde, ìgbà tó yẹ kó wọlé, everything has been programmed. Kò sí artillery, kò sí bomb, kò sí missile tó lè já ìràwọ̀, tó lè já òṣùpá lulẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn leaders wa. Èèyàn ní Ìgbòho. Just because kò lọ sí school, kò mean pé torí pé ẹ̀yin educated, ẹ̀kàn ní ẹ̀wà educated náà ni ẹ kóra yín jọ àwa educated people. Kí láǹfààní education yín? It's only meant àwọn family yìí nìkan ló ń jà àǹfààní ẹ̀. Ìgbòho ní ká má pa àwọn èèyàn mọ́, ẹ̀ tó ń bínú, ẹ̀ ń bínú orí, ẹ̀ ń fi fìlà débàdí. That's very terrible. It's so appalling that people of your caliber tó yẹ ká ẹ sowọ́pọ̀ ká lè kúrò nínú ìnira ká kó wa sí. Ìgbò gbapá kan, wọ́n bá wa jà lápá kan, wọ́n fẹ́ gbalẹ̀, Fúlàní gbapá kan, ẹ̀yin tún wá, ẹ̀yin náà tún dìde, ẹ̀ tún dìde, ẹ̀ dẹ̀ pera yín lọ́mọ Yorùbá. Ẹ̀ wá bẹ̀rẹ̀ sí condemn ẹ̀ ṣe passport nǹkan. Kí ló kàn yín? Ibì kan nìkan ti ń bẹ̀rẹ̀. Ẹ fẹ́ gbàlú, ẹ fẹ́ declare orílẹ̀-èdè, ẹ ní anything on the ground. Ṣé bá ṣe ń ṣe nìyẹn? These people are putting structures here and there. Baba Akintoye and co, orí wọn ò kú, orí wọn ò dàrú. They are putting structures in and out according to diplomatic approval. Gbogbo ìgbésẹ̀ kan gbé yìí ṣe, àwọn tó máa lọ fún diplomatic missions here and there, ṣé wọn ò ní ní identity card? Ìyẹn ni à ń pè ní diplomatic passport. It's not meant for every Tom, Dick and Harry. Irú yín ẹ̀ lè rí gbà, wọn ò lè fún yín nítorí ẹ pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ fún Bàbá Akíntóyè. There must be a way of linking with international community. I don't need to tell you all this. You are supposed to know. You are supposed to know better than the ordinary person on the street. Ẹ dẹ̀ ń condemn. Inú yín ò tiẹ̀ dùn pé ẹ tiẹ̀ rí Yorùbá. Ẹ gbọ́ pé àti ní passport. Ẹ gbọ́ pé there is what we call Yorùbá Nation, kí la ti pè, currency. Mo mọ̀ pé ẹ máa tó condemn yẹn náà ni. Ẹ lè ṣe nǹkan kan tí ní kẹ́ ẹ máa condemn. Bí Sátánì ṣe ń condemn iṣẹ́ Ọlọ́run nìyẹn. Á condemn here and there, kò dẹ̀ lè ṣe nǹkan kan, kò sí nǹkan tó lè gbé ṣe. Ẹ̀yin yẹn kò dáa, tẹ́ ẹ̀ ṣe ò dáa. Go and learn from the Fulanis. You will never see a Fulani man condemning or criticizing another person. Even àwọn youth wọn, wọ́n support àwọn àgbààgbà wọn. Baba Akintoye is 90. Baba is not looking for anything, any prosperity. Prosperity tó jẹ Baba Akintoye lógún ni pé kí ilẹ̀ Yorùbá kan wà ní òmìnira. Kí ilẹ̀ tó ń fẹ́ òmìnira wí, gbogbo iṣẹ́ tí bàbá ń ṣe sí, it will outlive every one of us. Tọ́lọ́n bá tọ́lọ́n dẹ̀mú kọ́lọ́n máa ṣe, a máa gbalẹ̀ Yorùbá wa, a máa kó lábẹ́ Nàìjíríà. Gbogbo àwọn ọmọ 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 wa, kò sẹ́ni tó máa dẹrú, kò sẹ́ni tó máa wá iṣẹ́ kiri. Look at what is happening in Yorùbá land. Cultism is on the increase. Gbàtí ò síṣẹ́, ẹ̀yin Global Directorate, iṣẹ́ mélòó lẹ dálẹ̀ láti 1914 títí dé 1960? Lára yín á wà láyé because èmi, wọ́n bí mi, wọ́n ti bí mi before 1960, so I know a lot of things. Ṣé bí ilẹ̀ Yorùbá ṣe wà nígbà yẹn, nígbà ayé Awólọ́wọ̀, ṣé bó ṣe wà nìyẹn ló wà ń sìn? Gbogbo ilé iṣẹ́ pátá, ìgbà táwa jáde school, wọ́n wá fi iṣẹ́ bẹ̀ wá ní, wọ́n á ti wá àti apply. Bí wọ́n ti ń jáde báyìí náà ti ń pè wá síṣẹ́. You don't need to wait. Mo rántí ìgbà kan, mo ń ṣiṣẹ́ ní Volkswagen lẹ́kọ̀ọ́ mbẹ́, but mo wọ decide pé ibẹ̀ yẹn ò pay me because There was a day tí mo travel díẹ̀ ló kù ní accident láàárọ̀. I used to leave Ìbàdàn ńgbà yẹn fún lé Èkó Monday, màdé Friday. Mo rẹ̀ decide pé mi ì ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ yìí mọ́. Mo dẹ̀ wò sú, mo rí Savannah Bank ní Ring Road. Mo dẹ̀ wọlé, mo lọ rí accountant. "Ẹ jọ̀ọ́ sà, this ni mo ṣàlàyé ara, mo dẹ̀ sọ qualification and so on and so forth. Mo níṣẹ́ lè fún mi níṣẹ́ bí?" Mo dẹ̀ ṣàlàyé, ìyàwó mi wà lóyún. Díẹ̀ ló kà ní accident lọ́nà Lagos Express Road, Lagos Ìbàdàn. Ó ní kí n lọ kọ application wá. I resigned from Volkswagen February 26, and that day was Friday. Mo kó gbogbo document wọn àti passport àti kíní wọn, mo kó sílẹ̀, mo bá tèmi lọ. Saturday was 27, Sunday was 28. Monday morning, March 1, mo resume sí Savannah Bank mi. Mi ò ní godfather. God was my only godfather, the almighty, everlasting, living God, the creator and sustainer and the protector and the owner of the universe, not the earth alone. He owns and controls the universe. Àwọn yẹn ló fún ló. Look, that was Nigeria. That was then. That was then. Like I said this morning, I went to teacher training free. Free. Mo ṣe exam, wọn mú mi wọlé sí Divisional Teacher Training College, Adó Èkìtì. Free. It was free at that time. Free. Everything tá a tán fún wa free. A tún gba allowance, ₦8 náà fún wa every month. Ondo State, ṣé no, a sì wà ní Western Region gbà yẹn àbí ìrántí or Western State. Free. Owó school àsanwó, wọ́n ní ká má sanwó. Government was providing everything. Wọ́n á provide ìwé fún wa, textbooks, all our textbooks, literature, English, this thing, geography, comma, whatever, àwọn ló ń provide. Wọ́n á tún provide notebooks. Ṣé báwọn ọmọ Yorùbá ló ṣiṣẹ́ wọ̀nyẹn? Àwọn Yorùbá tí wọ́n ń ṣe jẹgúdú yẹra, tí wọ́n ń ro ọjọ́ ọ̀la bó ṣe máa dáa fún àwọn ọmọ wọn, tí wọn ò bá ro tiwa, irú èyí sì tí mi ò ríran yìí. Àwọn ọgbọ́n àti òye tí mo ti kọ́ láti gbà yẹn, òun ló ń help mi báyìí. Mo lọ sí School of the Blind free. Ẹnìkan ló sponsor mi, obìnrin àtẹ̀yìntọ̀ ló gather àwọn èèyàn bíi mélòó kan tán ní ọ̀gbẹ́ni oní talent, let's sponsor him. Mo dẹ̀ jáde. Today I can use my Android phone, I can compose letters, I can read my mail, I can send mail, I can copy and edit, I can do a lot of things. Mi ò ríran rárá, kì í pé bóyá mo sì ríran díẹ̀ díẹ̀ díẹ̀, mi ò ríran. Ṣé Nàìjíríà tẹ́ ń jà fún, tẹ́ ń ṣe, ǹjẹ́ ó ní ètò wo ní Nàìjíríà gbé kalẹ̀ in the last 65 years ẹ ti gba independence tó benefit àwọn ọmọ Yorùbá, ẹ̀sọ́ àwọn tó nípèníjà? Kò sí program kankan. Àní ká kúrò ní dí òṣì, ká bọ́ sínú ìgbádùn, ẹ̀yin kan condemn ẹ̀. What kind of human beings are you? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò lọ sí school nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ló ti di cultist. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ọmọ kéékèèké, wọ́n ti di aṣẹ́wó sílé. Kò síṣẹ́, ṣé wọ́n ní jẹun ni? Ẹ̀yin dẹ̀ tẹ wà mẹ́rin, mi rò pé ẹ dáṣẹ́ kan lẹ̀ rí. Ẹ̀ dáko kẹ́ ẹ mọ̀ bóyá àwọn àgbẹ̀ ṣe ń suffer, bí Fúlàní ṣe ń pa àwọn bàbá, wọ́n ṣe ń pa ìyá tán, rape tán ṣe. It doesn't concern you. All you care about is to criticize and condemn. Tẹ́ bá mọ̀ pé ní nǹkan kan, you don't have any meaningful contribution to bring into this struggle, why don't you just stay aloof? Stay aloof. Tẹ́ ẹ bá stop, tí kìíní bá flop, ṣe rí ìrandíyan yín tẹ́ pé tẹ́ wà ní Global Directorate yẹn, àwọn ìran tó ń bọ̀, wọ́n máa gbé yín ṣépè ní wípé ẹ̀yin lẹ bá ẹ̀yin kí ṣe rí èyí tẹ́ ń ṣe yìí, ó ju iṣẹ́ tí Ìgbò àti Fúlàní ṣe fún wa. Nígbà tí wọ́n ní ẹ̀yìn kùlé àwọn yẹn, ọ̀tá wa ní Fúlàní àti Ìgbò. Ṣùgbọ́n àwọn tó ń ṣe ní gangan gangan, Bíbélì ní ara ilé ẹni ní ọ̀tá rẹ̀. Ṣùgbọ́n ọmọ Yorùbá ní ṣebí nǹkan tó ń jà fún yìí kì í ṣe fún bàbá Akíntóyè. It's not his personal kìíní ló ń jà fún. The same with we go gbogbo. So ara ilé ẹni, ẹ̀yin lára ilé wa, ẹ̀yin gangan lọ̀tá. Many people like you are there all over the place. Ṣùgbọ́n ẹ lè fawọ́ aago sẹ́yìn ni, ẹ lè pa kádàràdà o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá Nation á dúró, àwa sí ìmúṣẹ. Iṣẹ́ tí bàbá ń ṣe mẹ́, dípò kẹ́ ẹ gbé kudos fún bàbá yẹn, Ẹ̀ ń condemn, ẹ̀ ń bú. Lára yín ṣépè wọ́n ń bú bàbá. Kí ni bàbá gbà lọ́wọ́ yín? Mo mọ̀ pé gbogbo àwọn ẹ̀yin tẹ́ ẹ wà nínú group tẹ́ ẹ̀ ń condemn bàbá yìí, kò sí tó dàgbà tó bàbá. Bí bàbá ò bá sọ̀rọ̀, bí bàbá ò bá sọ̀rọ̀, tí bàbá Professor Banji Akíntóyè ò bá sọ̀rọ̀, ewu orí ẹ̀ á sọ̀rọ̀. Àdàbí tó bá jẹ́ pé bàbá ń jà fún òmìnira ara ẹ̀ nìkan, àdàbí yẹn ó jà ju kíní lọ. Á bí gbogbo yín pátápátá. Àdàbí tó wáyé pé wọn ò pààyàn sílé Ìgbòho, àdàbí tó wáyé pé wọn ò wá lálẹ́jọ́ yìí láti wá kọ̀ǹdé láti pa Ìgbòho sínú ilé láìṣẹ̀ láìrò, àdàbí tí ò bá ṣẹlẹ̀ nìkan ni alálẹ̀ á béèrè lọ́wọ́ yín. Ẹ̀dá Ìgbòho, ẹ̀dá bàbá àti ọba Olódùmarè á bí gbogbo wa. Tó yẹ yín, ẹ̀yin tẹ́ bá ń ṣe bí ẹ máa ṣe ń ṣó, kẹ́ máa condemn, kẹ́ máa ṣe. Tó yẹ yín, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run, ojú máa ti gbogbo àwọn èèyàn, àwọn ọlọ̀tẹ̀. Ìkan náà jáde ó lóun Awíkonko. Kì í ṣe Awíkonko ti Rótìmí o, Fàájá kì í ṣe òun. This other Awíkonko tán ló kú bí kíní yẹn. Òun condemn àwọn tó bá rí tí wọ́n ṣe gbádà wo lè ní wọ́n. Kí ni wọ́? Kí ni wọ́? Bàbá ńlá olè, olè, olè gidi. Gbogbo ìgbà tó máa ń ṣe kúbẹ́, ìgbà tí Ìgbòho sì wà ní sókà, ṣe bó ń lọ bẹ̀? A máa ṣe pákó, a máa pa kúbẹ́kúbẹ́ lábẹ́ Ìgbòho, ohun tó máa jẹ lòun wá kiri. Ìgbà yẹn o ní nǹkan dá. Nísìnyí o ti wá rí àwọn èèyàn bù mọ́lẹ̀, wọ́n á sọ̀rọ̀ bá fatafata. À ń dúró de, we are waiting for you. Ẹnu tó fi bú òrìṣà yẹn, ó máa fi gbó lẹ́jọ́ kan. You this Awíkonko, mi lọ́rọ̀ bá ẹ sọ lẹ́nìí. Kí ló lé ẹ kúrò ní Abraham FM? Kí ló ṣe ń bẹ̀ tán fi lé ẹ kúrò? Kí ló ṣe ní FM tó wà nífẹ̀ẹ́ tán fi lé ẹ kúrò? Kí ni àwọn iṣẹ́ ibi tó ṣe ń bẹ̀? Ẹ dẹ̀ máa ẹ ti sọ̀rọ̀ ayé di áńgẹ́ pé you are better far off and you have smelling skeletons in your cupboard. Ẹ̀yin ò mà lè disturb wa o. Kò sí nǹkan tí irú ẹgbẹ̀rún lè sọ. Ẹgbẹgbẹ̀rún ẹ Awíkonko tó máa tí ṣé ó rí pé wọn bàbá ò fún ẹ lésì, Ìgbòho ò fún ẹ lésì. Wọ́n ní silence is the best answer for a fool. Ṣùgbọ́n tá a bá fi fool sílẹ̀, á rò pé òun gbọ́n ni. Sometimes wọ́n ní silence is golden. Èmi ní rárá, not every time. Answer a fool so that he will not feel that he knows better than everybody. That's why I'm responding to your stupid program tó máa ń ṣe kiri. Bẹ́ẹ̀ ló kọ̀yìn bàbá Aláàfin àti Ọọ̀ni. What do you want to derive from it? Ìwọ ló gbọ́n ju gbogbo ayé lọ. Ẹnu àmà jó bélébélébélé ẹbí jóbélé. That's your own. Sórí kẹ́ ẹ kóra yín jọ, kẹ́ ẹ pé ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún times 1 million, ẹ lè stop. Bí Pharaoh ṣe lè stop movement of the children of Israel from getting out of Egypt, lẹ́ẹ̀ni lè stop wa. Ẹni tó bá try, bí Pharaoh àtàwọn ọmọ ogun ẹ ṣe parun ló máa parun. Ikú á fà yín lọ ní ìkọ̀kọ̀ ló máa fà yín tu. Gbogbo mi ìdárúkọ anybody o. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ ó jọ mọ́ tiẹ̀, lọ ṣe àtúnṣe, lọ ṣe àtúnṣe. Tó o bá lè darapọ̀ mọ́ wa nínú ìjàngbara ẹ̀, ẹ fi wá sílẹ̀. Ẹ jẹ́ kí bàbá máa ṣe bọ́n ṣe ń tò ó, bọ́n ṣe gbógun ti ẹ Mósè nìyẹn pé ah, Mósè bó là ń lọ, kíní kan, nǹkan kan, ilẹ̀ bó là ń lọ, kò ló kọ́ ní wọ́n. Everybody bẹ̀rẹ̀ sí criticize ẹ̀. Ṣùgbọ́n because the man was level-headed, the man called Moses was level-headed, he knows what he was up to. Ó dẹ̀ mẹ́ni tó ń lead you, he wasn't afraid. The same thing with Baba Akintoye. Baba Akintoye is one of the most level-headed and straightforward leaders in the world today. Ta lẹ rí tó máa pé 90 years tó máa ṣe irú nǹkan tí bàbá ń ṣe yẹn? Ìgbòho is also very cool and calculative. Kò tiẹ̀ mind gbogbo rubbish tẹ́yìn sọ. Àníkẹ́ bọ́ta, kí Ìgbòho bọ́ta káwẹ́ tó máa pull crowd jù. Ibi tí Ìgbòho, orúkọ Ìgbòho ti dé lórílẹ̀‐èdè àgbáyé, most of you tẹ̀wá mẹ́ẹ̀ orúkọ yín o. Níbo lorúkọ, kí lorúkọ yín? Ṣé wọ́n mọ̀ yín ládùúgbò yín? Wọ́n mọ̀ yín ní village yín? Ẹ́ ṣé wọ́n mọ̀ yín? Ọmọ ọdún 5 mẹ́rin tí wọ́n pè ní Ìgbòho bí ò tiẹ̀ rí rí. Wọ́n tó pe Ìgbòho báyìí, ó ti ní òòṣà everywhere is Ìgbòho òòṣà. Kì í ṣe òun ló ṣe. Ọba ló, Ọlọ́run ọba ló dé Ìgbòho ládé. Ọmọ aládé ẹ gbórúkọ ẹni Adéníyì, ọmọ Adéyẹmọ.
Ìgbòho ń ṣọmọ Fúlàní tó ń wé gèlè, tán di ẹrù ẹrù wọlé lórí, tán mọ̀ọ́mọ̀ di ẹrù léra wọn lórí. Ìgbòho is not like that. Bàbá Akíntóyè, Akíntóyè, ilé Akin ni bàbá ti dìde. Àwọn ọmọ original Yorùbá nìyẹn. Èmi tí mo bá yín sọ̀rọ̀, ọmọ original ọmọ Yorùbá lèmi. Nítorí bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá lè ràn wá lọ́wọ́, Global Directorate, ẹ dira yín nínú kòkò tó gbà yín. Àtẹ̀yìn group tó kù tẹ́ ẹ fẹ́ dàbí Global Directorate, tẹ́ ẹ rò pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ ló máa condemn kínní, ẹ fẹ́ condemn so that international community á lè sọ pé àwọn arábìnrin bára wọn, bára wa jà o. Ẹ̀yin rebels, ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ lọ ronúpìwàdà nítorí ìjọba Yorùbá Nation ó ń bọ̀, ó sì kù sí dẹ̀dẹ̀, dandan ló sì máa dé, àá sì gbà á. Bẹ́ẹ̀ bá ní ká má gbà á, ẹni tó bá ní òun fẹ́ kóun wà ńbẹ̀, then ó lè fi ilé ayé lẹ̀ fún wa. Ṣùgbọ́n a máa gbà á fún ìhìnrere, fún ìgbékalẹ̀, fún ìlọsíwájú, fún ohun rere táwọn ọmọ wa máa jẹ lénìí àti lọ́dún tó ń bọ̀ àti ní gbogbo àgbọ̀ ìgbésí ayé. Bó ṣe máa rí fún wa nìyẹn. Kóìkì, ọmọ dáadáa, kú iṣẹ́ o, kò ní rẹ̀ o, kò ní rẹ̀ rárá rárá rárá. Bàbá ìyá ẹ̀ gbogbo orí wọn á tẹ Olódùmarè ọba aláàánú kò ní fẹ́ sílẹ̀ lórí gbọ́. Tó bá mi ju eléyìí náà síbẹ̀, bá mi jù sí wọn, jù sí wọn, jù sí wọn kán rí kà. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ní mídíà, ẹ bá mi jù sí Yorùbá Space. Àbúrò mi àtàtà, kú iṣẹ́ o. Ẹ bá mi jù sí wọn, ẹ bá mi jù sí wọn, ẹ bá mi jù sáfẹ́fẹ́ káwọn ọmọ Yorùbá tún gbọ́ pé ṣé Yorùbá Nation is something that is no going back. A ti bẹ̀rẹ̀, àdẹ̀ ní dẹni àní padà lẹ́yìn ẹ̀ rárá rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ o, iṣẹ́ yín ò ní bàjẹ́. Gbogbo wa, Ọlọ́run á pín ní èrè rere. Ẹ ṣé, ó dìgbà kan náà.